A fura pé àwọn kan kan ń ṣẹlẹ̀ lórí ká máa bá oníbídíà, ká máa bá a ṣe. Ìmọ̀bọ oníbídíà ṣe yìí, a fẹ́ kẹ́ ẹ ṣàlàyé àwọn ọ̀nà wo ni a fi lè má bo oníbídíà ṣe. Nítorí pé ọyẹ kọ̀ọ̀kan bá a ṣe tàrífù bídíà náà. Tábà máa tàrífù bídíà tán, gẹ́gẹ́ bá a ṣe máa tàrífù tani alùsùnà. Tábà máa tàrífù alùbídíà náà tán, sẹ́yìn pé ẹ̀hẹ́n bìdí yatabayyana al-ashya. Tábà máa tàrífù bídíà náà tán, àtúní bídíà, a wà á máa béèrè náà lábẹ́ rẹ̀, máa bá a dáhùn ẹ̀ pé bó láti máa bá a ṣe. Torí pé láwùjọ wa yìí, mi fura kíní kan tó pọ̀, bóyá ẹnìkan ń tóun sọ ń pa fatiwa kankan, ìwọ ọ̀fẹ́ bẹ́ẹ̀ àbí ìwọ ọ̀gbá bẹ́ẹ̀, ó sì rí i pé níjọ́ kejì báyìí yóò sì máa fi mú kí ọ. Débi kọ́lá àwọn kan bẹ táwọn náà nínú gbẹ̀sí òkú tó fò ní tẹ́ fi máa mà wọ́n ni pé ọ̀pọ̀lọpọ̀ gbà bí kojú ọ máa pọ́n, bí wọ́n máa fún mú tíì. Èwo ní í ṣe léyìí? Ẹ dákun, bóyá ká máa alùbídíà ká sì máa bò wá láti wá bá wọn sí, àbí wọn ṣe mùsùlùmí ni. Bísímìlá.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man tabi'ahum bi ihsanin ila yawmiddin, amma ba'd. Mo kí àwọn bàbá wa, pàtàkì jùlọ àwọn àlejò wa tí a pè tí wọ́n sì pọn Ọlọ́run ọba lé lára wa tí wọ́n dá wa lóhùn. Bẹ̀rẹ̀ látòrí Honourable Justice Abdulrahim Ibrahim, àfa wa ni wọ́n, aṣáájú wa ni wọ́n, wọ́n tún wá jẹ́ adájọ́ àgbà nílànà sharia ní Sharia Court of Appeal. Bákan náà àfa wa gbogbo àwọn tá a pè wá lónìí, ẹ bá ń gbọ́ Dean of Art, ìwọ́n tó lè mọ̀mọ́ pé àfa wa ni wọ́n wà wá ń wí fọ́ lónìí. Àfa wa ní gbogbo àwa tá a jókòó yìí, Fadilat Sheikh Al-Ustad Dr. Professor Ahmad Sheikh Abdulsalam, tí wọ́n jẹ́ Dean Faculty of Arts, University of Ilorin. Mo kí ẹ̀yin náà, ọlọ́wọ́n pọ́n ilé bẹ́ẹ̀ ti pọ́n wa léyìí. Mo kí àwọn bàbá wa tó ipá àwọn náà ni wọ́n ń gba gbogbo àlejò yín bẹ́ẹ̀ pọ̀ yìí. Torí béèyàn ọba gba visa màsúdọ̀ àlèlè jáde o lókè odò. Àwọn tí wọ́n lè grant yẹn ní entry visa sí òkè odò yẹn yìí, àwọn ní bàbá wa Mẹ́gàjì Màsúdọ̀. Ẹ wo àpẹẹrẹ dáadáa tá a rí lára wọn. Wọ́n dé sí ẹlòmíín nù wa, wọn ò sì ní kánjú ní wọ́n ti jókòó lánàá náà nù. Kọ́dà àwọn náà láwọn ní béèrè láwọn ó béèrè lónìí. Àgbàgbé bàbá ẹ fún wọn máìkì. Ọlọ́run san ilẹ̀ sàn dáadáa. Tó gba àwọn àlùfáà wa tí wọ́n wà níkàlẹ̀, mo kí gbogbo wa náà àtàwọn ìyá wa níta pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ìbéèrè tí wọ́n gbè mí òun ni pé bó o là á ti bá oníbídíà ṣe. Alfa Abdulmumin jazakallahu khaira, wọ́n ti wá mọ̀ nínú kéwú tí wọ́n kọ́ wa ni pé alḥukmu ala shay far'un an tasawwuri. Mo rò pé ló jẹ́ lẹ́yìn òun mọ̀. Àti ẹ̀bọ ní bídíà ṣe àbó ń bídíà ṣe, ta ló ní bídíà? Ǹjẹ́ àwa lè mọ ní bídíà bá àbá mọ bídíà gan? Sẹ́rí pé àwọn ìbéèrè ń ọ̀fọ̀mọ lọ́wọ́, òun ni a gbọ́dọ̀ fi mọ kíkì ẹ̀ ní bídíà. Àmọ́ sì kò sí, yóò jẹ́ kí n sọ gbogbo ẹ̀ kéékèèké. Àwọn alárúbáwá láṣà kan tí wọ́n máa dá tí ń fẹ́ lò níbí wọn ní fabidobbiha tatamayyazul ashya. The easiest way, ọ̀nà tó rọrùn jù láti ṣàlàyé bí nǹkan ti ń jẹ́ fáwọn èèyàn, òun ni ẹ sọ kí ni ẹ sọ òdìkejì rẹ̀ fún wa. Bódìkejì rẹ̀ bá ti yé wọn wà ní sóòtì mọ̀ nǹkan báyìí, òdì rẹ̀ ní tá à ń wí fún ọ. Òun ni bẹ́ẹ̀ yẹn bá lóun ọ̀mọ ní ti ń jẹ́ omi àti iṣẹ́ tí máa ṣe, àwa ní sọ ọmọ náà, àwọn iná bẹ́ẹ̀ bá gbé bá sàṣà náà nísìnyí tó sì kogi sí yóò jó àtẹ ọ̀dà ẹ̀bùnmi wa lórí náà ti ń jò yọ sá mọ bí náà ti máa rí ọ̀yà ẹ̀bù omi lù ǹjẹ́ orí náà mọ́ ọ̀rọ̀ àti ìdàkejì ẹ̀ ní náà àti omi. Ẹ̀rí ibi tí mò ń lọ ni pé alihamudulilayi, dòkítọ́rù ẹlẹ́sìn jazakallahu khaira.
Wọ́n ti ṣàlàyé fún wa pé kí ni ń jẹ́ sunna. Sunna tani? Tànàbíwa Muhammad sallallahu alaihi wa sallam. Tó ipò gan ni Ìsìlámù. Bàbá máa tara wa lókun. Al-islamu huwa sunna wa sunnatu hiya al-islam. Ntí ń jẹ́ bídíà òun ni gbogbo ń tó bá tako sunna. Ìsìlámù tọ́lọ̀ ń fi rán anabuwa Muhammad sallallahu alayhi wa sallam òun ni sunna. Bá nabi ti kírun, bá nabi ti gbààwẹ̀, bá nabi ti gbé ayé, bá nabi ti ṣẹ̀sìn. Sẹ́rí gbogbo ntẹ̀yìn bá ti ní nǹkan míì tóun ń ṣe yàtọ̀ fún bá nabi ti ń ṣe yìí, kí ni ń ṣe ni? Ń ṣe bídíà nù, ń ti ń jẹ bídíà nù. Eléyìí ní elementary level kò le láti gbọ́ yé bẹ́ẹ̀, but can move a bit to a higher level. Táwa lò ní bídíà torípara àwọn ntọ́yẹ ká yanjú nù. Inú mi dùn pé ajókòó jókòó yìí, but inú mi tún bàjẹ́ at the same time. Ìran mi létí ọ̀rọ̀ tẹ́nìkan sọ, òun sọ bí àwàdà yín wá ń pé limadha almuslimuna yakhtalifun wa ghayruhum yajtami'un. Èyí ṣe tó yẹ pé gbogbo bí a bá ti rí àwọn mùsùlùmí bá a ṣe pín fọ́dà ní máa wà ní èrò tiwọn. Pé apín méjì lónìí, bó la ṣe di mẹ́ta, ṣé mẹ́rin ni wá nísìnyí, bó la ṣe di márùn-ún. Ó ní tí máa pọ̀ lọ́rọ̀ mùsùlùmí nù. Bàbá sì wà àwọn kejì, àwọn ẹlẹ́sìn mi, àwọn kiri, àwọn Yahudi, ntọ́ jẹ́ hámù tiwọn ni pé bá a ti ṣe kínni, bá a ti papọ̀. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn bá wo kí la Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wá ṣe, èyí táwọn tọ̀hún ń ṣe gan-an òun là Ànábì ṣe. Tawhidul kalima min kalimati tawhid. Ni mo fi ní ọ̀fẹ́ bà mí nú jẹ́ díẹ̀, but alhamdulilayi kò lè má rí bẹ́ẹ̀ náà. A padà gbọ́ra wáyé náà alal madal ba'id, torí n tà ń sọ yàtọ̀, òṣùlùbù lọ́kàn ṣe kínní lọ́kàn yàtọ̀. Àpèjúwe tí mo máa mú wa, ẹni tó bá ti gbọ́ rí kí n tún tún wí. Mo ní wọ́n wá bi àwọn àfáà méjì ní béèrè kan, àwọn méjèèjì wọ́n sì dáhùn, kò sí èyí tó rọ́ǹgì nínú béèrè méjèèjì, nínú dáhùn méjèèjì. Su'ila al-aliman ma hukmu tariki salat, ma hukmu tariki salat. Wọ́n wá bi àwọn àfáà ńláńlá méjì pé kí ni ìdájọ́ ẹni ó fìrún lẹ̀ tí ò kí. Fa ajaba ahaduhuma hukmuhu annahu kafirun. Ìdájọ́ rẹ̀ ní pé kèfèrí ni, ó ti dọ́mọ náà. Wa hadha sahih. Ìdáhùn tó dáhùn yìí bẹ́ẹ̀ lórí. Torí ká Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní al-ahadu alladhi baynana wa baynahum as-salat faman tarakaha faqad kafar. Níta Ànábì wí náà ló wí sallallahu alaihi wasallam. Fasu'ila al-alimu al-akhar, wọ́n bí àfa kejì ní béèrè kan náà, ma hukmu tariki salat, kí ni ìdájọ́ ẹni ó fẹ̀rún lẹ̀ tí ò kí? Hukmuhu an ta'khudhahu ila al-masjid. Hukmuhu an ta'khudhahu ila al-masjid. Hadha huwa al-farqu baynana. Mo fẹ́ ká bára, mo ti wí lánàá, a gbọ́dọ̀ bára wa sòdodo ọ̀rọ̀ ibi tí yàtọ̀ wà láàárín wa ni. Mo fẹ́ àṣọ yín, ó lè má clear sẹ́yìn látọ̀dọ̀ ta lójókòó ní ẹ̀jì ń bẹ̀ o, Mala Abdulaziz àbí? No, Mala àtọ̀dọ̀ Mala Abdulaziz ló ti bẹ̀rẹ̀. Ó sì fi pa àwọn organizers àtàwọn tó sọ̀rọ̀ ní wí o. Ó parí sọ́dọ̀ Mala Ishaq àti Mala Ibn Raji ń bẹ̀ o. Kò sí ìwání kan nù gbogbo wa. Bẹ́ẹ̀ bá ń dáwùtù ẹ̀ pé bóyá àwọn kan àbáwọn kan, èyí sọ fún yín clearly nísìnyí, kò sẹ́lẹ́gbẹ́ kan nù gbogbo àwa tá a jókòó yìí. Bọ́tì yàtọ̀ wa ni pé ma hukmu tariki salat, hukmuhu annahu kafir wa hukmuhu an ta'khudhahu ila al-masjid. Hadha huwa al-farqu baynana. Wa ahsibu wal ilmu inda Allah. Èwo la nabi ṣe nínú méjèèjì? Níta nabi wá ṣe lẹ́lẹ́kejì wọn sallallahu alayhi wa sallam. Wàláhi alazim, tọ́ba yìí pé níta nabi wá ṣe ti ní alátàlá kọ̀kọ́ ká jùlẹ̀ kásẹ̀ ìlàmù àwọn èèyàn bíi Ministry of Information, a ò rí wọ iná lọ wa, a ò rí wọ ọ̀sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀ ni. Wàláhi alazim, believe me, kò lè take anabi lọ́dún kan tí ó fi parí dáwà rẹ̀. Kákan ha wọ́n lọ bí wọ́n lọ bí.
Kí ló dé tà nábì lo ọdún mélòó? 23 years an ta'khudhahu ila al-masjid. Ìyàtọ̀ wà nù o, bẹ́ẹ̀ bá gbọ́ nǹkan mi yìí, mo fẹ́ clear doubt yẹn. Malam Abdulraufu, Malam Ibn Raji, wọ́n mọ̀ pé mi ẹsẹ̀ gbẹ́, wọ́n mọ̀ pé wọ́n gbogbo wa yìí náà wọ́n mọ̀ pé kọ́ Dr. Sharafu ẹsẹ̀ lẹ́gbẹ́. But a ní khilafu wujha nazar, kí ni approach? A kan define approach ni. Ni mo fi ní insha Allah ma'al waqt a padà gbọ́ra wáyé. Àmọ́ mo fẹ́ kẹ́yìn náà máa rántí ma hukmu tariki salat. Hukmuhu annahu kafir. Sahih. Wa hukmuhu an ta'khudhahu ila al-masjid. Bọ́bá yìí pé tà kọ́kọ́ là nẹ́bí wá ṣe, mo tún repeat ẹ̀, kò ní ìdí ọdún 23. Kákan fi wí fáwọn èèyàn pé ibi tí wọ́n ń lọ ni, ibi tí wọ́n ń lọ ni, ibi tí wọ́n ń lọ ni, bí wọ́n ti rí ọ̀tán. Kọ́rẹ́jì kọ́kàn ha ni. But manhaju ta nabi sallallahu alayhi wa sallam òun la lè summarize síbi an ta'khudhahu ila al-masjid. Dr. Ẹlẹ́sìn ní ń dáhùn béèrè o. Lọ́dún kan àwọn kan tá a mọ̀ pé erìkìnà bídíà ni wọ́n ìfẹ́ dákọ̀ wọn, ẹ rántí yàrá yín la ló ń jọ̀hún ní Madina. Ọdún wọn gbà pé mi ní bóyá bíi chairman ní bá gbà ní bọ́dọ̀ lọ́dọ̀ wọn láti wá jòkó. Wọ́n dẹ̀ gbà wá lálejò dáadáa. Ìràn yín létí ntẹ́nìkan náà ìmọ̀ gbọ́pẹ́ nìyẹn ti padà sáláìsì, ẹnìyẹn ti sáláìsì. Nígbà tá a sọ̀rọ̀ gbogbo wọn ni wọ́n mọ̀, àwọn gẹ́ ń wò pé kìnìún pè wá sí gẹ̀. Kìnìún kìnìún bọ́tà wa la pè wọ́n pé nígbà tá a gbọ́ pé wà Mádínà min haqqikum alayna. Tẹ wá múra wọn tiẹ̀ wá ṣe nínú ẹ̀tọ́ yín ni pé ẹ láwọn ọmọ ìyá tí yín náà yà yín ẹ wá kí wa níta bá ní ká fún yín ní nǹkan mímu ni ká sì sọ̀rọ̀. Àwa béèrè ọ̀rọ̀ ńgbà tá a sọ̀rọ̀ kí lẹ́nu yẹn wí ẹnìkan nù gbogbo wọn náà sọ̀rọ̀ bọ̀tọ̀rọ̀ ẹnìkan mọ̀ fẹ́ yóò ní aa wàláì tọ́ba yìí pé báwọn èèyàn ti ń ṣe ní ni àwa náà mọ̀. Ẹnì wá ní tí ó níbi tí àwọn kan bá dé kó wọn sọ dodo fún wa ni pé àwọn ti bá dé bi pé kọ́dà ọba ìpọ́dọ̀ àpò rẹ̀ ní kọ́kọ́rọ́ àlìjánnà wà fi ọwọ́. Pé òǹkàlùkù ló ní kíni, ló ní ìjọmọnìyàn tiẹ̀, ó ní dignity tiẹ̀, ó ní humanity tiẹ̀, ó ní pride tiẹ̀. Pé àwọn kan ti fa hàn báwọn sọ̀rọ̀ débi ipá àwọn ní wàláì bọ́bá yìí pé kọ́kọ́rọ́ àlìjánnà àpò rẹ̀ lọ́wọ́ ìwọ ló sì wàláì fọwọ́ mu. Tọ́yì hukmuhu annahu kafir wa hukmuhu an ta'khudhahu ila al-masjid. Kayfa nata'amalu ma'a al-mubtadi' wa ma hiya al-bid'a. Mo ti sọ ní jẹ́ bídíà, but ó kú mubtadi' mo fẹ́ ká fèsì yìí, mo ní ó lè wà at a higher level. Sheikhuna Muhammad Nasiruddin Albani rahimahullah istafadtu hadha at-tamyiza minhu rahimahullah. Sheikh Ibn Al-Albani túmọ̀ hadithi Abi Hurairah njọ́ kan njọ́ tí ọ̀pá mọ́ ntọ́ sàbàtà ni. Abu Hurairah tó bá sàlùwàlá yóò ṣe kọjá kínní, yóò ṣe kọjá kínní, yóò ṣe kọjá bí ọyẹ yẹn ó ṣe dé, torí pé gbọ́n kankan yé nínú hadithi Anabi sallallahu alaihi wasallam. Àwọn èèyàn wá Abu Hurairah náà wá ń pa mọ́, àwọn èèyàn fi wá sọ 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 ajé pé ń pa mọ́ bóyá òun náà ń dá òtún pé àbí òun lọ́nà àbí kọ́dà ń bẹ́nu rẹ̀ wáyà kan gbé ń gbọ́ táwọn kan tún ká mọ́ pé ibẹ̀ ń lẹ́sẹ̀ ẹ̀sìn tún sọ̀hún dé yà yìí. Baba Albani ní su'al sọ́nbídé Abu Hurairah ta ló gbẹnu ẹ̀, ta lẹ́nu ẹ̀ gbà nu gbogbo wa bá ti jókòó yìí. Kọ́dà Baba Albani lẹ́nu tàwọn náà gbà àmọ́ ń tábù Hurairah ṣe yìí bídà. Hunalika farqun bayna al-bid'ati wal-mubtadi'. Kìí ṣe gbogbo ẹni tá a bá ti wá rí i pé ó ṣe mudahara ó ti wá di mubtadi', ó kó mọ́ ó ti wá di mubtadi'. Farqun kabir bayna irtikab al-bid'a wa bayna kawnihi mubtadi'a. Ẹni ó dùn bídíà lẹni tó sọ ọ́ dọ̀nà, tó sọ ọ́ di oúnjẹ, tó sọ ọ́ di ìpìlẹ̀ rẹ̀. Torí náà mo fẹ́ kí a ṣe tẹ̀míyìzù yẹn. Ta ni mo ló ṣe tẹ̀míyìzù náà? Sheikhuna Muhammad Nasiruddin Al-Albani rahimahullahu ta'ala. Àbí ẹnìkan dá òtún pé àáfàá ni baba Albani ẹ́.
Abẹ́nìkan dá òtún pa àfáà ní baba Albani kò sí. Torí náà inú eléyìí mo fẹ́ ká mú ara tápúròtì wá fi ń yàtọ̀ nù. Kò sẹ́nìkan tó ní ẹ má di ẹ fi ra kínní ẹ fi ro ń bí díà lórí. Bí gbogbo èèyàn tiẹ̀ wí bẹ́ẹ̀, àwa tá a jókòó yóò wí bẹ́ẹ̀, ẹ̀ sì lè wí pé bìkan lẹ gbọ́ tá a ti ń wí bẹ́ẹ̀. Àmọ́ alfarqu baynana fil uslub, hukmuhu annahu kafir wa hukmuhu an ta'khudhahu ila al-masjid. Lẹ́yìn eléyìí nìkan tó díẹ̀díẹ̀ náà ni. Tá a bá yanjú yìí tán, àmọ́ bídíà a sì máa ta ní oníkíni, ta ló ní bídíà. Bó o láṣẹ wá tàn á mọ́lá pẹ̀lú ẹni tá a tiẹ̀ mọ̀ pé oníkíni òǹbídíà ni pọ́nbélé. Èyí ń gan lọ́rọ̀. Ṣẹ́ra àwọn tí à ń wò pé wọ́n dúró lórí súnà, òun ni mo ṣe ní ntí àwọn àfàlẹ́ Yorùbá ṣe ń jò ní tí wọ́n já lù súnà, wọ́n kà wọ́n ní ení èjì ẹ̀ta ẹ̀rin, wọ́n kà about 18 or 19 pé ẹni abárí tí gbogbo eléyìí pé lára ẹ̀, òun súnà lápè léyìí, àbóníkíni àbóńbídíà. Àwọ̀ sọ pé ó pè ẹ́ àpò ṣe kíni àpò pé kò ní í ṣe bídíà kálá. Àmọ́ ǹjẹ́ alẹ́ lẹ́ẹ̀mọ́ pé ní huwa mubtadi' àbí irtakaba bid'a kama fassalahu al-imam Muhammad Nasiruddin al-Albani rahimahullah. Yín wàá fún yín lẹ́rìí mẹ́ta yín náà máa lọ́ọ́ tọ̀ nílé kọ́mọ́dà gbà pé gbọ́rọ̀ tèmi ni. Torí pé kò sẹ́ni tí wọ́n ó bínú wa á rí ọ̀rọ̀ àfa kan sásí lábẹ́ ara àdánwò wa nù. Àmẹ́mi ọbọ̀ yẹ fún yín láti bí ó ti ga látọ̀dọ̀ anábùwà Muhammad sallallahu alayhi wa sallam. Èyí fi ti ọ̀kan náà àwọn àyímọ̀ tí gbogbo wa gbà pé àwọn àyímọ̀ súnà nù. Nínú àwọn àyímọ̀ wa tá a mọ̀, ìmáàmù Málìkì. Èyí tún wá sọ̀kalẹ̀ ẹni tí ó bá wá rí inú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹni tí ó gbọ́rọ̀ ẹ̀ kò lè gbọ́ tèmi, kò sì ní dùn mí mọ́. Ibn Taymiyyah Sheikhul Islam, bàbá yìí bàbá múlẹ̀bù tà nàbí tá a sọ̀kalẹ̀ sí lẹ́bù títa ni Ìmáàmù Malik, tá a sọ̀kalẹ̀ sí lẹ́bù títa ni Ibn Taymiyyah. Mo ti fọgbọ́n sọ di bàbá Albani náà àbí. Yaqulu nabiyyu sallallahu alayhi wa sallam kayfa nata'amalu ma'a al-mubtadi' àti màá àti ẹ̀dá òtún pé òun bí dé àlélẹ́ pọ̀nbélé. Anabuwa Muhammad sallallahu alaihi wa sallam nínú hadithi Abi Hurairah radiyallahu anhu. Abu Hurairah la nabi ní kí n máa sọ sọ́dàkọ̀, kí n máa sọ làbídùn tí wọ́n kó wa ní sàrà ní zaka. Ń sọ mo wá rí i pé nìkan bílẹ̀ bá ti sú yọ wá dín nǹkan mú mbẹ́, ọwọ́ mi tẹ̀ a ọba bẹ̀mí onídàkùn àwọn ọmọ ní orí nǹkan jẹ́ ilé ló recession ni wọ́n ìdá yìí náà ń wí nísìnyí recession wọn san sálárì lápèjúwe ẹlòmíín fẹ́ẹ́ lè gbé ẹ máa pa sẹ̀ríà rẹ torí recession bẹ́ńtà kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Àbúrò rẹ̀ nígbà mo gbọ́dọ̀ ayé rẹ̀ mo bá filẹ̀ àmọ́ gbọ́dọ̀ wá mọ́ o, ọ̀nà àwọn ò ní wá mọ́. Nígbà tó dàárọ̀ as-sadiqul masduq ẹni Ọlọ́run bá sọ̀rọ̀ min fawqi sab'i samawat kábù rẹ̀ rò tó yanu sọ̀rọ̀ ànábì lónìí ma fa'ala asiruka al-bariha ẹni òmùlànà bó lẹ yẹn gbé èsì sallallahu alayhi wa sallam. Ànábì ẹsẹ̀ gbé mi àtẹ̀yìn wáyé wá bóun kábù rẹ̀ rò tó tiẹ̀ wí ànábì ní kíni ma fa'ala asiruka al-bariha ẹni ọgbàmúlànà kí ló ṣe rí. Àbúrò rẹ̀ ò ní choice máa gbígbá karambani rẹ̀ mọ́ gbá mú lóòótọ́, àmọ́ tó jẹ́ ń filẹ̀ ni pé za'ama annahu la ya'ud. Olóhùn ò ní ṣe kíni, olóhùn ò ní padà wá mọ́ ntí mo fi filẹ̀ nù. Kí lè ànábì wí? Ànábì ní kadhabaka wa saya'ud. Irọ́ ló pa fún ọ, wa saya'ud ń bọ̀. Àbúrò rẹ̀ sì ti mọ̀ bẹ́ẹ̀, ànábì ò lè sọ̀rọ̀ kọ́mọ́rí bẹ́ẹ̀ ọlọ́ọ̀dúnrún àwọn à ń sọ lókù. Ó sì wá lóòótọ́ bá ànábì ti wí kò gbọ́dọ̀ mọ́ wá, ànábì ló wí. Sallallahu alaihi wasallam. Àbúrò rẹ̀ tó gbà mú. Ebo ló ní wá mọ́ à wàláhì òun wí bẹ́ẹ̀ àmọ́ ọdún kẹjọ àánú tún ṣe Abu Hurairah tó jùlẹ̀. Kí n má gbàsìkò yín, òru mẹ́ta ní í ṣe bẹ́ẹ̀ tí ń pò wọ́n ní wá. Nígbà Abu Hurairah wá gbà mú lẹ́lẹ̀kẹta, Abu Hurairah kò sí ní tó wí lónìí.
Òní lọ ń fọ́ déwájú ànábì báyìí. Òní ló dìjẹta tó ti ń pé òní wá mọ́, òní wá mọ́. Ọwọ́ ni ọ̀dà bọ́ bá kú, bọ́ba bílẹ̀ bá rí báwọn àtúnlọ́gbọ́n tá a dá sí i. Abu Hurairah ọ̀dà tí ń bá lórí kan tí ń ṣe ọ̀nkọ́ ọ̀kápá kó mú mi lónìí gẹ́gẹ́ bí ẹni ọwọ́ ajalè kò sì dojú tì mí, àmọ́ bẹ́ẹ̀ mi náà bá lórí tí ń ṣe fún ọ̀nkọ́. Abu Hurairah ní járí járí lọ́ba kọ́ Abu Hurairah ní àzìkárò ànábì sallallahu alaihi wasallam pé bọ́ bá ti wí ṣètọ́ nìkan ní lágbára lórí ẹ̀. Ah mo máa lọ òjíṣẹ́ lóore ọmọ èèyàn nu ẹ mẹ́jà tanra wa kò sẹ́ni tẹ́ téèyàn ó sòrè fún ẹ́. Ànábì náà ní jubilati nufus ala hubbi man ahsana ilayha àbí ilayhi ni ẹ̀yìn lóga ilayha ni an-nafsu ilayha ayiwa ay bi tahwil shaks náà ó lè wá ní ilayhi, ó lè wá ní ilayha. Anabi sọ̀rọ̀ sọ́lá ẹgbẹ́ yẹn bá ṣe dáadáa fún yàn, anabi ní àdámọ́ ni ọ̀fẹ́rẹ̀ òun là fi ní Dr. Sharafu Hama ló wọ́n emphasize ẹ̀ lánàá. Àníwá tá a fi pé yàn ọ̀pọ̀lọpọ̀ wa alùsùnà ànara wa níbí lálọ́rọ̀ ni o. Kò sì síbi yẹn ti lè gbé nǹkan gidi lọ́wọ́. Ẹbẹ́ nìkan ló ní àwọn ti bá a débi pé ṣé wọ́n bá yẹ pé àpò rẹ ní kọ́kọ́ wàláhì ọ̀ọ́yà tìmọ̀ òun ni. Ó ti ọ̀rọ̀ ti jogún ọdún bí ọlọ́run tí ń sọ yìí. Now Abu Hurairah gbà bẹ́ẹ̀ pé ah ń bò ṣe mí lóore yìí máa lọ. Ibi tí mo fẹ́ mú bẹ̀ gan ni pé Abu Hurairah wá sọ fún Anabi sallallahu alaihi wasallam pé ah ọmọ tún wá bẹ́ẹ̀ ti wí amẹ́rin tó jẹ́ kí n filẹ̀ záàmà ọmọ lóhun ní nǹkan kan lóore kan. Anabi ní kí ló wí? Ń gbò wí fún Anabi sallallahu alaihi wasallam. Ẹgbẹ́ kí lè Anabi wí nìyí? Anabi ní sadaqaka wa huwa kadhub. Sadaqaka wa huwa kadhub, word and opposite. Sadaqaka wa huwa kadhub. Òrèlè ìtọ́sọ yìí òótọ́ ni, àmókùrọ́ ni o. Òrèlè ìtọ́sọ yìí òdodo ni, àmọ́ kíni àmókùrọ́ ni. Ọjọ́ ti lọ, àdìsí ànábì nù máa lọ ronú pẹ́. Alimami Malik rahimahullah, alimami Malik ti gbogbo wa máa ní tá a dáwùtú pé sálàfí ni sunni ni. Imam Malik dúró bí sàárẹ̀ anabi sọ̀rọ̀ sọ́lá báyìí wá ní ẹ̀dúró kullun yu'khadhu minhu wa yuraddu illa sahiba hadha al-qabr. Gbogbo èèyàn ló ń wí, yóò sọ ńtọ́ da tá a gbà wọlé, yóò sì ní mi tí ò da tá a ṣe kí ni. Ẹni tí ò lásàyàn lẹni tí ń bẹ nù sàárẹ̀ yìí. Bil mafhum lọ́dọ̀ àwọn àfọwọ́ ní usulu, mafhumu muwafaqa ni àbí mafhumu mukhalafa. Ntí Imamu Maliki ń wí yìí ni pé ọjọ́ ntá nàbì náà wí sadaqaka wa huwa kadhub. Bọ́bá yìí pé ńgbà tá a bá ti rí i pé ntí ó yẹ ká rọ́ dà ń bẹ lọ́dọ̀ rẹ̀, kò nídìí ká gba nǹkan kan mọ́, kò nídìí kí Maliki ọ sọ pé yukhadhu minhu wa yuraddu. Ajẹ́ kó ní nǹkan kan yuraddu kí láàrọ̀ dà lọ́dẹ̀ òní bídíà òní tá nàbì ọ̀fẹ́. Kí ni Imamu Maliki ọ̀rọ̀ dà? Kí ni Imamu ń bí yín? Kí ni Maliki ọ̀rọ̀ dà? Òní tí ọba ntá nàbì gbé wa mu sallallahu alaihi wasallam. Maliki ni yukhadhu minhu wa yuraddu. Àmẹ́nìkan títí ò ní pé ẹ̀hún eléyìí da eléyìí ọ̀dà òun là nẹ́bí o tá là nẹ́bí máa ń nu wa lónìí? Kò sí, kò sí. Gbogbo wa ti rí nù yukhadhu minhu wa yuraddu. Mọ̀dáyún náà dó bẹ́ẹ̀ Ibn Taymiyyah. Torí mo ní bẹ́ẹ̀ ọba ti gbọ́ tàwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, kọ́dà kò lè gbọ́ ta láró gbẹ̀ńlẹ̀ tẹ́lẹ̀sìn àbí ti Dr. Sharafu abẹ́nìkan. Àmọ́ Ọlọ́run ó jẹ́ ká lè gbọ́ra wa yé. Níbi ká gbọ́ra wa yé ni oore ń bẹ fún súnà ń lu yìí. Ibi tá à ń bá lọ yìí, ọlọ́mọdé ọjọ́ pa náà là súnà ńlẹ̀ Yorùbá. Ọlọ́run jẹ́ ọ̀sán ọ̀sán Ọlọ́run. Mo ń sọ ẹ ẹja gbọ́ra wa yé, àwọn ẹnìkan nù wa yóò fàdíra kínní ọ̀fàdúró ń bídíà lórí ẹ̀ sì lè pọ́ìntì sáwa náà pé ẹ̀bẹ́ yìí náà ń bẹ nù wọn.
كلمتان حبيبتان إلى الرحمن، خفيفتان على اللسان، ثقيلتان في الميزان.
Wọ́n bá ní something contrary to that kọ́dà kókó wa wí bẹ́ẹ̀. Sábà pé dáwùtù ń bẹ pé èèyàn sára fún náà ni wọ́n. Ibn Taymiyyah ní ọ̀rọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n qala Ibn Taymiyyah rahimahullah yajtami'u fil insani khayrun wa sharr wa ta'atun wa ma'siyah wa bid'atun wa sunnah.
سبحان الله وبحمده، سبحان الله
Ibn Taymiyyah ní kàlẹ́sì alfakir tuqta'u yaduhu lisariqatihi wa yu'ta min baytil mali faqr. Ibn Taymiyyah.